Pẹ̀lú bí gbogbo àwọn òṣèré tíátà káàkiri Nàìjíríà àti káàkiri àgbáyé àtàwọn èèyàn àtàwọn olólùfẹ́ àwọn òṣèré tíátà bí wọ́n ṣe ń bá gbajúgbajà òṣèrébìnrin ní Péjú Ògúnmọ́lá àti ọkọ ẹ̀ Alàgbà Sunday Ọmọbọ́láńlé tí ó gbayé mọ̀ sí Pápí Lúwẹ̀ tàbí Bàbá Lúwẹ̀, bọ́n ṣe ń bá wọn kẹ́dùn lórí ikú òjijì ọmọ kan ṣoṣo tí Péjú Ògúnmọ́lá tó bí fún Alúwẹ̀, ìyẹn Ṣọlá Ayọ̀míkún Ọmọbọ́láńlé, bí wọ́n ṣe ń ṣe ìdárò ẹ̀. Níṣẹ́ ni àṣírí tuntun mà ti tú lórí ikú Ṣọlá Ayọ̀míkún tí àwọn ẹbí tí wọ́n sì ti fi ọ̀rọ̀ síta lórí ikú Ṣọlá Ayọ̀míkún, yàtọ̀ sí nǹkan tí àwọn èèyàn tí wọ́n ń gbé kiri lórí ikú ọ̀dọ́mọkùnrin náà. Ẹ rántí wípé ní ọ̀sẹ̀ tó kọjá, ìyún ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe Tuesday ọ̀sẹ̀ tó kọjá, ìní ariwo ìbànújẹ́ náà máa jáde wípé Ṣọlá Ayọ̀míkún Ọmọbọ́láńlé tó jẹ́ ògùn náà kan ṣoṣo Péjú Ògúnmọ́lá iná ló máa jáde láyé tó kú lójijì. Bẹ́ẹ̀ ló fẹ́ lójú òṣèré tíátà kan tó jẹ́ ti Yorùbá tí kò gbé ọ̀rọ̀ ìbánikẹ́dùn sórí ẹ̀rọ ayélujára láti tu Péjú Ògúnmọ́lá nínú, nítorí pé inú ẹ̀ bàjẹ́ kọjá sísọ, nítorí pé ògùn náà kan ṣoṣo tó ní ni wọ́n sì ròyìn bó ṣe máa ń kí ọmọ náà gẹ́gẹ́ pé nǹkan kan kò gbọdọ̀ ṣe é. Ṣùgbọ́n tí Ṣọlá Ayọ̀míkún Ọmọbọ́láńlé tó tójú àwọn òbí ẹ̀ kú lọ́sẹ̀ tó kọjá yìí, ṣáwọ́ àṣírí tí ó kọ́kọ́ jáde nípa ikú Ṣọlá Ayọ̀míkún, nítorí pé ó bá àwọn èèyàn lójijì, òun ni wípé wọ́n ní ọ̀dọ́mọkùnrin náà ìlú London lórílẹ̀‐èdè United Kingdom ìyẹn ló dágbére fáyé sí. Bẹ́ẹ̀ ni wọ́n gbé ìròyìn ẹlẹ́jẹ̀ náà kiri pé inú balùwẹ̀ ń ló ti yọ̀ ṣubú tó fi dágbére fáyé. Bẹ́ẹ̀ ni wọ́n ní bí ó ṣe tètè rẹ́ni gbé dìde àti ẹni tí ó ràn án lọ́wọ́ ń ló jẹ́ kó kú sínú balùwẹ̀. Ṣùgbọ́n nígbà táwọn èèyàn ti gbé ìròyìn kiri, níṣe ni àwọn ẹbí Sunday Ọmọbọ́láńlé ìyún bàbá Lúwẹ̀ẹ́ ìní wọ́n máa fi ọ̀rọ̀ síta tí wọ́n sì tú àṣírí bí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀. Kódà wọ́n kúrò ojú sí ìròyìn tí wọ́n ń gbé kiri pé inú balùwẹ̀ ńlọmọ àwọn kú sí. Nínú àtẹ̀jáde tí agbẹnusọ ẹbí Sunday Ọmọbọ́láńlé bàbá Lúwẹ̀ẹ́ ìyún Yẹmí Amadu tó fi síta, ìlú ti jẹ́ kó di mọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà ní Ṣọlá Ayọ̀míkún Ọmọbọ́láńlé kú sí o. Kódà ó jẹ́ kó di mọ̀ pé ìlú Ìbàdàn nílé Olúyọ̀lé ilé ọ̀dọ́mọkùnrin náà kú sí, tí kìí ṣe balùwẹ̀ ló ti yọ̀ ṣubú tàbí pé bóyá ó yọ̀ ṣubú níbikíbi. Ó ní àìsàn ráńpẹ́ táwọn ò tiẹ̀ lérò ń ló ṣe Ṣọlá Ayọ̀míkún Ọmọbọ́láńlé. Bẹ́ẹ̀ ló ní ìtọ́jú tó péye ìní àwọn fún un lásìkò àìsàn péréte náà, ṣùgbọ́n nítorí pé kò sẹ́ni tó rí tọlọ́jọ́ ṣe, ọjọ́ tẹ̀dá bá máa kú, béèyàn fún èèyàn ní ìtọ́jú jù bẹ́ẹ̀ lọ kò ní gbọ́. Ó ní gbogbo ìtọ́jú táwọn fún Ṣọlá Ayọ̀míkún Ọmọbọ́láńlé, ó ní gbogbo ẹ̀ ló já sí pàbó, tó wá kúrò ojú sí ìròyìn tó ń jáde náà pé balùwẹ̀ ló ti yọ̀ ṣubú, gẹ́gẹ́ bí ìròyìn tó ń bà wọ́n nínú jẹ́, nítorí wọn ní báwọn ṣe ń gbọ́ ìnínú àwọn ló tún ń bàjẹ́ sí i.